Ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń gúdúgúdú bàbá ike ló ń kí yín òbónlẹ́jà wúùdẹ̀ aláṣejù bàbá jẹ́nrọ́lá tí fẹsẹ̀ méjèèjì ta ajá nípa ìròyìn kúmọkùmọ ni ó ń dé sí iwájú ìta yín láti gbọ́ láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry orí òkè kòmátà ṣàrà lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbintẹ̀gbin. President Buhari ti jí ọmọ Ìbàdàn onítíátà gbé o. Ṣé bàbá sọ pé Lizzy jọ ọmọ kan tí Ògúnchàǹchìǹchì bí fún àwọn ní ìgbà ogun abẹ́lé ní ìlú China? Yípa abájọ téèyàn bá wojú Lizzy ọmọ Ìbàdàn dáadáa, ẹ rí i pé òun àti Buhari jọra wọn. Wọ́n ń wo ọmọ yẹn, ìgbà míì á tọ́ bí ọ̀pọ̀lọ́, ìgbà míì á máa wò bí dóró pupa. Abájọ àṣírí Fúlàní ni ọmọ yìí. Ìwé ìjọ̀wọ́ wùdúà náà. Tẹ bá rọwọ́ tá à ń sọ yìí, tẹ bá rí àfi bíi bẹ́líìtì ẹ̀rọ, mi ò kì í búyàn, dáríjì mi Ọlọ́run. Tó ẹ wá nǹkan kò sójú láti gbọ́ kókó inú ìwé ìròyìn kùmọ̀kùmọ̀ náà. Ẹ̀bùn Olóyèdè ní fámú fún ọba ìlú Kútọ́nù o. Nítorí pé Ọláìyá onítíátà kan pélé.
No wonder.
Ah, ok, achievement náà ni láti Abẹ́òkúta lọ jọba ní Kútọ́nù, ó fine. At last, Alhaji Pasuma fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọ ìyá Rainbow ní ìlú Ìmẹ̀kọ.
Eh? Continue.
Ni Saheed Òṣùpá bá fi ìbínú fún Bàrímádé ọmọ Barrister lóyún ní ìlú Atlanta. Ah, kí ló dé? Ẹ̀ ń léra yín ni.
Na the same question I dey ask myself.
Anyway, àkọsẹ̀jayé oríire náà ni. Ẹ gbà mí o, òkú ajímọ́jàsẹ́ ń lé mi kiri. Prince Jídé Kòsọ́kọ́ ló sọ bẹ́ẹ̀ níwájú Genesis Global ní ìlú Àkúrẹ́. Àyín náà ẹ san tí ẹ bá gbà lọ́wọ́ wọn, fẹ́ràn owó ẹgbẹ́. Àṣírí tú, àṣé Aláàjì Akínọlá Àyà ni ọ̀gá àwọn Boko Haram ní ìlú Ìpẹ̀tù. Nítorí rẹ̀ ni Akínọlá Ìyá ṣe ń dá irùngbọ̀n sí. Wọ́n wo náà, àwọn oníwèé ìròyìn ń béèrè pé kí ló dé tákínọlá Ìyá ń dárùngbọ̀n sí. So ẹ̀yin ni chairman àwọn Boko Haram, wàá ròyìn fún àwọn ìjọba, èmi single-handedly màá bẹ́ẹ̀ wọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, nonsense. Owó àwọn Boko Haram gbé pẹ́ẹ́lí ju owó ní tíátà lọ, ó dẹ̀ ti lórúkọ, gbogbo ayé ti mọ̀ ẹ́. Akínọlá Ìyá tó sojú bí èrè ìbejì, don't worry.
Will you keep quiet?
Ọ̀rọ̀ ìfẹ́ lé, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni, ọ̀rọ̀ ìfẹ́ lé, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin bàbá wa Ọbásanjọ́ àti gómìnà ìlú Èkó Sanwó-Olú ní ìlú Èkó. Nítorí Reverend Esther Abímbọ́lá Àjàyí, màmá wa LOC. Ó fúnra ń jọ kọ́ńfọ́tà náà pé bí màmá bàbá Adé Ọbásanjọ́ ṣe ń ṣẹ́jú sí gẹ́ yẹn náà ni gómìnà ń ṣẹ́jú sí. Ẹ gómìnà dórí ibi tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀, wọ́n yan lọ́bọ̀. So màmá Esther lẹ̀ ń ṣẹ́jú sí. Ó ga o, ọmọ yẹn náà ti fáìn jù lóòótọ́, ó dàbí ìyá Jésù. Èmi gan láwojú kúrò ní, mo mọ̀ pé tó ń bàbá Ọbásanjọ́ wá sí kọ́ńfọ́tà ọ̀nìmísàn Sanwó-Olú òdẹ nígbà Èkó kì í gbé láàsì. Ẹ̀yìn ẹ̀gbà ẹ̀ láàkìlọ̀ fún bàbá o, wọ́n ṣẹ́jú sí Abímbọ́lá. Kò sí tó kàn mí, dáríjì mí. Irú kí lè yí o, èèmọ̀ lukutu pẹ́bẹ́. Wàhálà ńlá bẹ́ sílẹ̀ ní ìlú Amẹ́ríkà. Donald Trump ti dìpọ́ọ̀tù Mike Tyson kúrò ní ìlú London lọ sí Nàìjíríà o. President Amẹ́ríkà sọ pé Mike Tyson ń ta èrè ọmọlángidi tí ó ní ọyàn méjì. Ah, ah. Mike Tyson ẹ̀ ń ta èrè ọmọlángidi. Anyway, ọ̀nà kan ò wọ́jà, Náà ló dífá fún télọ̀ tó ń ta ẹ̀kọ́. Ìgbà tí wọ́n ti wá gbé yín wá Nàìjíríà yìí, ẹ má lọ máa fi ẹ̀sẹ̀ pa àwọn onídàáfó. Olódùmarè yóò kó sí yín nínú. Kò ṣẹlẹ̀ rí o. Kúnlé Afọláyan ọmọ Adelove yóò ṣe ìgbéyàwó bòńkẹ́lẹ́ pẹ̀lú Bobrisky ní orí Instagram.
There is God.
Kí ló dé? Anyway, ó lè ní reason tó ẹ̀yìn ìyàwó ò ní mọ ẹni o. Ẹjọ́ mi ò tí ì parí ẹ̀. Wọ́n ní olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò ló máa so wọ́n pọ̀. Ok. Ìròyìn kúmọkùmọ lẹ̀ ń gbọ́, ẹ wá polówó ọjà yín. Ní báyìí, ẹ farabalẹ̀ láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn kúmọkùmọ náà. Ọjọ́ last month tí ó kọjá yìí ni ariwo ńlá sọ ní Ilé Ifẹ̀ látàrí ọmọ kan tí wọ́n ń pè ní Liz, tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí ọmọ Ìbàdàn oníkọ́mẹ́dì, ni a gbọ́ pé àwọn Fúlàní wá láti Àbújá pẹ̀lú ìwé pélébé kan pé ààrẹ orílẹ̀-èdè yìí ló ní kí àgbẹ̀ ọ̀ wá. Kí lọmọ yẹn tún ṣe? Lọ́jọ́ tí a wí yìí, bí a ti ń jàgbọ́n bẹ́ẹ̀ ni à ń wúkọ́. Sorry. Lọ́jọ́ tí a wí yìí, bí a ti ń wòran ni ìran ń wo ni. Ìròyìn kúmọkùmọ lẹ̀ ń gbọ́, ẹ yára máa kó jẹ. Lọ́gán tí kábíyèsí Ọ̀jájàtù bàbá Tòkunbọ̀ gbọ́ ọ̀rọ̀ yìí ni ó ti pe Sunday Ìgbòho láti fi ọ̀kadà Basat gbé òun lọ sí ìlú Àbújá. Ṣùgbọ́n gbogbo akitiyan àti ìbínú ọláńbíwọn nínú bàbá Tòkunbọ̀ ló já sí "What? What is this?" nígbà tí ó fi ojú kan fọ́tò ọmọ Ìbàdàn àti President Buhari tí wọ́n jọ yà ní ìgbà tí ọmọ Ìbàdàn wà ní ọmọ ọdún 7 ní ẹnu ọ̀yàn. Sàrà lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbintẹ̀gbin. Èyí ló mú kí wọ́n rán ni sí ìyá original tí ó bí Liz láti ìlú China. Ẹ gbọ́ ohun tí Ògún Chanchinchi original mama Liz bá àwọn oníròyìn kùmọ̀kùmọ̀ sọ níwájú àwọn Teblik ní ìlú Jerusalem.
Hello, kí ni mò ń gbọ́ yẹn? Lizzy, èmi ní iye Lizzy o. Ẹ rí ojú Lizzy, ẹ rí ràmì dìgbàgbà lójú ẹ ní. Ogun ọ̀tàróró ni mo ti ṣe némi Lizzy, torí pé ó yọ gbálẹ̀ ní ọjọ́ némi, òun ló jẹ́ kí ojú ẹ̀ kó dàbí ojú ṣinkó. Lizzy ò kì í ṣe ọmọ Ìbàdàn, kò dẹ̀ kì í ṣe Fúlàní. Èmi ni mo bí. Ẹ lọ bí ẹ̀ náwó bàbá Adégòkè. Oh, sorry, bàbá Adégòkè ti kú. Ẹ lọ bí ẹ̀ náwó Fẹlá. Fẹlá ló wá kọ orin kò mí. Mo fẹ́ kẹ́ fẹ́ Fẹlá lọ bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ bí ẹ̀ náwó ẹ̀. Buhari, ṣé bàbá ò lè claim ọmọ mi, ò lè gbá ọmọ ní ọwọ́ mi. Èmi ní iye Lizzy, ọmọ Oǹdó. Lizzy máa já jẹ, Lizzy máa ń jẹ ajá dáadáa. Èmi ní yẹ bí ẹ̀ lọ́wọ́ ẹ̀. Nǹkan tó tiẹ̀ bá mi tó ìtòkùtò tó bá mi fà é, Buhari, mo máa gbé ẹ lọ kóòtù lọ́jọ́ Christmas. Kí ká pàdé ní kóòtù ní Christmas, ọjọ́ Christmas kó wá. Christmas, Christmas ẹ̀yìn.
Ẹ ṣe bí ẹ ti ṣe ń sá marathon tẹ̀lé ìròyìn kúmọkùmọ. Kò pẹ́ púpọ̀ tí ọba Adéyẹyè fi bínú kúrò ní iwájú màmá Liz Ogunchanchinchi, nítorí pé bíi pé ènìyàn ń lu ìlú bàtà ní èdè China rí létí Ọ̀jájá tù. Gbogbo ìlàkàkà Aláàfin Ọ̀yọ́ láti bá stepbrother Liz sọ̀rọ̀ ní ìlú China, pàbó ni ó já sí, nítorí wípé eku sísun ni ó ń fi wọ́n jẹ tí ó sì ń fẹjú mọ́ ọba fẹ́ẹ̀fẹ́ẹ̀. Wọn China má bàjẹ́ o. Tó ó wù ní ká gbé ọmọ fún ọlọ́mọ, ṣùgbọ́n àwọn Ògúnchàǹchìǹchì ará ìlú China ni kò gbà. Ẹsábọ̀dọ̀ Abọ́dẹrìn aka Adárúgúdù sílẹ̀ ló kọ ìròyìn yìí nígbà tí Sauti Arẹwà ọmọ kan ṣoṣo bíi 16 tó tú ní èdè Ìjẹ̀bú sí èdè Ìlọrin. Èmi ọmọ yín Babajẹ́nrọ́lá Aláṣejù tí ó fẹsẹ̀ méjèèjì ta ajá nípa igúnnugún bà lórùlé ojú tó lé ojú tó ko ni mo kà á frankly sí etí ìwòran yín. Gbogbo wa ni kí ẹ mú o. Tó ó wù ní kí a pa ajá ní Mùṣín, àwọn Kàlàbá ni kò jẹ́ o. Ìyókù tún di ní ọjọ́ 7, imú yín ni kí ẹ máa fi mí o.